Tẹlifíṣàn ní Israeli lọ́ọ́ jí gbé ni wọ́n bá gbá a mú. Iwájú onídàájọ́ Ọ̀gbẹ́ni T.A. Pópóọlá ni wọ́n wọ́ Ọ̀gbẹ́ni Gilbert Israel lọ. Ẹ̀sùn tí agbèfọ́ba ìpínlẹ̀ Èkó fi kàn án ni pé lọ́jọ́ 2 oṣù kínní ọdún 2024 yìí ló lọ sílé Ọ̀gbẹ́ni Sunday Bankole tó wà lójúlé 10 òpópónà Olúfúnmiláyọ̀ lágbègbè Ìbíyẹ nílùú Badagry, tó sì lọ́ọ́ jí tẹlifíṣàn Sanyo kan níbẹ̀. Aláròye gbọ́ pé kò pẹ́ rárá sí àsìkò tí Israeli hùwà ọ̀hún tọ́wọ́ àwọn agbófinró agbègbè náà fi tẹ̀ ẹ́, tí wọ́n sì jù ú sí àhámọ́ wọn lójú ẹsẹ̀. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá agbègbè ọ̀hún ló wà tó ti jẹ́wọ́ pé lóòótọ́ lòún hu ìwà burúkú náà. Ọlọ́pàá olùpẹ̀jọ́ ASP Ikem Uko tó fojú olùjẹ́jọ́ yìí balẹ̀-ẹjọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ kẹsàn-án oṣù yìí sọ pé, "Olúwa mi, àwọn ará àdúgbò ibi tí olùjẹ́jọ́ yìí ti lọ́ọ́ jalè ni wọ́n mú un. Wọ́n fẹ̀sùn kàn án pé ó yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ wọnú ilé onílé lágbègbè kan nílùú Badagry, ó sì jí tẹlifíṣàn Sanyo kan tíye rẹ̀ jẹ́ 20,000 náírà gbé. Wọ́n lù ú díẹ̀ o nítorí tí kò tètè jẹ́wọ́ fún wọn. Lẹ́yìn tí wọ́n fi lílù dára sí i lára tán ni wọ́n fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ọ̀dọ̀ àwọn agbófinró ni olùjẹ́jọ́ ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun jẹ̀bi gbogbo ẹ̀sùn ìwà pálapàla tí wọ́n fi kan òun yìí." Agbèfọ́ba ní ohun tí Israeli ṣe yìí lòdì sófin, ìjìyà sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ nílùú Èkó. Nínú ọ̀rọ̀ tiẹ̀, olùjẹ́jọ́ ní kí adájọ́ ṣíjú àánú wò òun ni ìyẹn lórí ẹ̀sùn olè tí wọ́n fi kan òun yìí. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, adájọ́ ní kí wọ́n gba béèlì rẹ̀ pẹ̀lú 50,000 náírà pẹ̀lú onídùúró méjì tó lórúkọ láàrin ìlú, kí wọ́n sì jẹ́ ẹni tó níwèé orí. Ó wáá sún ìgbẹ́jọ́ síwájú di 30 ọjọ́ oṣù tá a wà yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.